Àṣírí nǹkan tí gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ni tí ó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, tó tún ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nitọ̀ tó ṣojú agbègbè Ọ̀ṣun East ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà làbújá, ìyún Sẹ́nitọ̀ Iyiola Omiṣore, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Krizo. Àṣírí àwọn nǹkan tó béèrè lọ́wọ́ àwọn àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tí wọ́n ṣàbẹ̀wò sí nílé ó mà ti tú síta, ìyún àwọn nǹkan tó fẹ́ láti lè ṣàtìlẹ́yìn fún olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún tá a wà yìí, ìyún Aṣíwájú Bọ́lá Oyèbámijí, ẹni tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Àǹbọ̀. Ẹ rántí wípé Omiṣore ó ti ń gbìyànjú láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn, èyí tí kò bọ́ sí. Bẹ́ẹ̀ ni bàbá náà gbàgbọ́ pé ọdún yìí ló yẹ kó ń di gómìnà, nítorí pé òun gbàgbọ́ pé òun yóò rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC gbà níwọ̀n ìgbà tí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji Gbóyèga Oyètọ́lá ti lóun ò díje du ipò gómìnà mọ́ ní ọdún yìí, tí Omiṣore sì wò pé kò sí ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó tó lẹ́sẹ̀ ńlẹ̀ tàbí lórúkọ òun. Ṣùgbọ́n tó jẹ́ pé lásìkò tí wọ́n fẹ́ ṣètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC lọ́dún tó kọjá, ẹni wọ́n máa já Omiṣore dànù àti àwọn olóṣèlú míì tí àwọn náà fẹ́ díje fún tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC yan àwọn bíi Babátúndé Ọ̀rálùsì, Oyèdọ̀tun Babayẹmí, Akin Ògúnbíyì, Benedict Alábí tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná àti Kúnlé Adégòkè, pẹ̀lú àwọn bíi Sẹ́nitọ̀ Babájídé Ọmọwárẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n ti fún Bọ́lá Oyèbámijí tó ti jáwé olúborí tán lòun ní olùdíje, níṣe nínú Omiṣore ní kò dùn sí ẹgbẹ́ òṣèlú APC mọ́, tó sì jẹ́ pé gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ náà ń ṣe ẹni Omiṣore ló ti sá sẹ́yìn tí kò parapọ̀ darapọ̀ mọ́ wọn láti ṣe àtìlẹ́yìn fún Oyèbámijí. Ṣé àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n lágbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Eléyìí ló jẹ́ kí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun kan ṣàbẹ̀wò sí Omiṣore ní ilé ẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí ó kọjá. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC bíi onímọ̀-ẹ̀rọ Ṣọlá Akínwùmí, Olóyè Shuaib Oyèdòkun, Alàgbà Akin Ọmọláoyè, Ọ̀jọ̀gbọ́n Mojeed Alábí ni wọ́n lọ sí ilé Omiṣore, tó sì jẹ́ pé nínú ìpàdé náà ni wọ́n ti bẹ̀ ìpè kó jọ̀wọ́ kó ṣàtìlẹ́yìn fún Oyèbámijí, kó fọwọ́ wọnú. Bẹ́ẹ̀ ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé Omiṣore náà ó jẹ́ kó di mọ̀ pé òun ti gbọ́ ohun tó sọ, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan méjì fóun. A gbọ́ pé Omiṣore béèrè wípé nínú àwọn sẹ́nitọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kan fóun ní tíkẹ́ẹ̀tì méjì, yan pé àwọn ọmọlẹ́yìn òun ènìyàn yóò gba ipò sẹ́nitọ̀ méjì nínú mẹ́ta lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, àti pé yàtọ̀ sílẹ̀ yìí wọn yóò tó fóun ní àwọn tíkẹ́ẹ̀tì àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kékeré làbújá àti àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, ìyún House of Representatives ticket àti House of Assembly ticket. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wọ́n pé àwọn àgbààgbà náà wọ́n láwọn ti gbọ́, àwọn á sì jíṣẹ́ Omiṣore fún àwọn alákòóso ẹgbẹ́ APC láti wo nǹkan tí wọ́n lè ṣe lórí ẹ̀.